Kú lè mọ kára lé ẹ̀rì wá, mo kérò ọ̀nà. Gbogbo ẹni tí mo bá wájú pátápátá, mo ṣe yín pẹ̀lẹ́. Wọn lẹ́ kú wájú, mo gbàdúrà àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. A kú rìtìrìtìrìtìrìtì tó làlújá, a kú yíyí sókè yíyí sódò, a kú ẹjọ́ rírò, a kú ariwo pípa, a kú ìkáyà sókè, a kú àìníbàlẹ̀ ọkàn, a kú ọ̀wọ́n gógó gbogbo nǹkan tó le kankankan. Àwa ń béèrè lọ́wọ́ ara wa pé ìjọba Bọ́lá Ahmed Tinubu ńlá nígbàgbọ́ pé yóò sàn wá, sọ wá sàn wá. Àwọn èèyàn kan nígbàgbọ́ wípé kò tí ì yẹ ká máa sọ̀rọ̀ torí pé ìjọba yóò tí ì pẹ́ lóde. Àwa náà sọ bẹ́ẹ̀. Wọ́n ló yẹ ká fún sùúrù díẹ̀ sí. Àwa náà sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Yorùbá ní bàbá ní adákẹ́ tààrẹ ní bá ní dákẹ́ ni. Ìdí ni pé bí a bá ń jẹ èèyàn, bí èèyàn bá sọ̀rọ̀ pé ìyà ń jẹ mí o, àwọn èèyàn lè má mọ̀ pé ìyà ń jẹ èèyàn. Ẹni tí ń fìyà jẹ èèyàn lè má mọ̀ pé ìyà ń jẹ èèyàn. Yorùbá ní bẹ́ẹ̀ni tá a gbọ́wọ́lé lórí ọ̀bá gbìyànjú àti dìde, ẹni ó gbọ́wọ́lé lórí òní gbìyànjú àti pẹ̀sẹ̀ dà. Orí ìkúnlẹ̀ ní gbogbo ọmọ orílẹ̀-èdè yìí wà. Àwọn tó gbọ́wọ́lé wa lórí náà làwọn tó wà nípò ìjọba. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yọ àwọn olóṣèlú kan pò, ó yọ àwọn mínísítà kan, ó fa àwọn mínísítà kan sí i. Well, èmi fẹ́ lè sọ wípé táwa ń gbọ́ náà ni pé wọ́n lè sọ́fù cabinet, wọ́n yan cabinet, wọ́n yàn kan, wọ́n yàn yàn kan sípò kan, wọ́n yàn yàn kan sípò kan. Ń táwa ń gbọ́ nìyẹn. Etí lobìnrin fi gbòǹgbòrò ni. Effectiveness wọn, we don't see it, we don't know it. A sáà mọ̀ wípé gbogbo mínísítà tán bá yàn sí mínísírì kọ̀ọ̀kan ni wọ́n ń yàwó sọ́tọ̀ fún. Àwọn owó tí wọ́n wá ń yà sọ́tọ̀ fáwọn ministries wọ̀nyí, kí ni tí wọ́n fi ń ṣe? Kí ni ìfẹ́ tiẹ̀ lọ́dọ̀ tiwa? Àǹfààní wo la jẹ́ ń bẹ̀? Kí ni tó ṣe fún wa? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà stake. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò múnú wa dùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ká máa pariwo wípé dídùn ló kù, àwa náà jẹ́ kíkan mọ́, torí pé látìgbà tíjọba Bọ́lá Ahmed Tinubu ti dé, so far, ìnira ló mú bá wa. Ẹni tí ń parọ́ mọ̀, ẹni tó dẹ̀ burú mọ̀, ọ̀hún ẹni tí ó sọ fún ni, because irọ́ ò da, ẹni tí ń pa ò lálàáfíà. Àwa tá a wà nínú ìlú la mọ̀ wípé nǹkan kan ẹni ọkàn lọ́mọ̀. Well, látìgbà tí Bọ́lá Ahmed Tinubu ti dé, kò sí nǹkan àdẹ̀rùn kankan tá a lè rí tọ́ka sí. Majority wa tá a wá support ẹ̀, majority wa tá a pè fún ẹjá dìbò fọmọ wa, ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsídìí ọmọ ẹlòmíì, majority àwa tá a pariwo, tá a bẹ̀bẹ̀ nítorí Bọ́lá Ahmed Tinubu, tá a solicit fún ẹjá dìbò fún máa yìí máa ṣe dáadáa, ó ṣe gbá lẹ́kọ̀ọ́, ó ṣàwó lẹ́kọ̀ọ́, yóò replicate ẹ̀ ní Central. Ojú wa ti bó torí pé we are totally disappointed. Naturally, àwa gan ń bèèrè lọ́wọ́ ara wa pé ṣé Bọ́lá Ahmed Tinubu competent fún kò tó wà yìí? Because policies là ń gbọ́, wọ́n yọ̀yàn, wọ́n fi èèyàn sí là ń gbọ́ ní tí wọ́n ń ṣe, àmọ́ kò reflect lára tiwa. Kí wá làwọn ẹ̀ṣẹ̀ Bọ́lá Ahmed Tinubu? Kí ni tí Bọ́lá Tinubu ṣe fún wa tá a fi ń dárúkọ ẹ̀, tá a fi ń fọn rere ẹ̀? Kí ni Bọ́lá Tinubu fẹ́ ká fi mọ̀ wípé kì í sorúkọ president lásán ló ń fi wá, pé lóòótọ́ ló mọ̀ wípé ara ń ni wá, lóòótọ́ dẹ̀ ló mọ̀ wípé ìyà ń jẹ wá, lóòótọ́ dẹ̀ ló mọ̀ ọ̀nà àbáyọ sí i? Ṣé lóòótọ́ ló ní solution problem wa lọ́wọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Tí ò bá ní lọ́wọ́, kò sí tìjú ń bẹ̀. Àwọn orílẹ̀-èdè àgbáyé wọn ò kí ń tijú. Áfíríkà ni wọ́n máa ń wá wọ́n mọ́pò. Tó bá jẹ́ European country ni, tàbí Amẹ́ríkà tàbí UK, yóò ti kọ̀wé fipò lẹ̀ honourably. Ìyẹn lè kọ̀wé fipò lẹ̀, ìyẹn lè parọ́ mọ́ health pé ètò ìlera ara òun ò gbé.
N ò ní lè tẹ̀síwájú mọ́ because má jẹ́ kí n parọ́ fún ọ o wípé it's not going to be getting better. Má fọkàn sí ẹni tí bá ń fọkàn sí lónìí, bóyá wà nínú àwọn tí ń rò ó pé tó bá di lọ́la kan epo máa dínwó, orí èso lọ wà. Tó bá fọkàn sí pé lọ́la kan oúnjẹ máa dínwó, òǹgbà rẹ̀ léṣo fọ́. Tó bá fọkàn sí pé lọ́la kan inflation yìí máa wálẹ̀, well, bóyá lójú àlá. Ìṣòro àkọ́kọ́ tí Bọ́lá Ahmed Tinubu mú bá wa ò ní subsidy. Announcement tó ṣe lọ́jọ́ tó gbọ̀ pàṣẹ ló kó bá gbogbo nǹkan. Ẹrú ìbámu kó panu mọ́, kó yọ subsidy ẹ̀ lábẹ́lé, ká wá sọ pé òkè o, epo wọn globally, kò ní sí káyà sókè fún wa. Announcement yẹn ló jẹ́ kí gbogbo nǹkan wọ́n from onset. In fact, àwa táwa l'Ábùjá ò tí ì kúrò l'Ábùjá tí nǹkan ti wọ́n ká tó délé. Gbogbo àwọn tó lépo ti fowó kówó epo wọn immediately. Wọn àti ìrèpo tuntun o, àti kúrò l'Ábùjá o, epo ti wọ́n. So now, problem ńlá ni subsidy yìí yọ. Kì í ṣe torí pé wọ́n yọ subsidy ló fi jẹ́ problem, because tí gbogbo àwọn tí wọ́n díje fúnpò ààrẹ ní time yẹn ni wọ́n ní táwọn bá ti débẹ̀, àwọn yọ subsidy. Reason and purpose tán fi ní àwọn yọ subsidy ni pé owó tán fi ń sanwó ìrànwọ́ epo, owó àwọn èèyàn péréte ní ń bọ́ sí. Àwọn tí wàá ń bọ́ sí lọ́wọ́ yẹn, àwọn yẹn ní ń jàǹdùn láì kì í ṣe pé ó ń reflect gan-an. Nígbà tá a sì gbọ́ iye tí wọ́n fi ń subsidize epo per year, ojú owó ńlá. Àwa náà wá wò wípé instead tí wọ́n fi máa subsidize pẹ̀lú owó yìí, at least tán bá lè save owó ìfodìdí ọdún, tán wá kó lórí nǹkan kan, bóyá ètò ọ̀gbìn ni wọ́n kó lé, bóyá infrastructure ni wọ́n kó lé, yóò tọ́ náà dárí o. Tí ó bá solve gbogbo problem infrastructure wa, yóò solve certain percentage. Tí wọ́n bá invest ẹ̀ lórí farming, tí ó bá solve food insecurity wa, á solve ẹ̀ to certain level. Tó bá jẹ́ healthcare ni wọ́n dá sí, yóò gbé débì kan. Tó bá jẹ́ ètò ìlera, tó bá jẹ́ ètò ẹ̀kọ́ ni wọ́n dá lé lórí, yóò gbé débì kan. So ìyẹn ló jẹ́ concern wa, ìyẹn ló jẹ́ ká máa wò wípé kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ síwájú lọ́lọ́kọ̀ yìí wà wá lọ ni àbẹ́yìn, because ṣé kí n má parọ́ tàn yín, subsidy removal ó kó problem ńlá bá wa. Lára àṣòro tó mú wá òun náà ni pé owó epo kọ́kọ́ lọ sókè. Àṣé àfẹ́rànjẹ̀kọ́ ni nígbà tí wọ́n sọ epo di ₦400 from ₦198. Àwa pariwo irọ́, eléyìí eléyìí ṣe gbàdógóje ìrọ̀ wájà, wọ́n dá padà sí 300 plus. Ńgbà tí yóò di 600, wọ́n sọ fún wa mọ́. Ńgbà tí yóò di 700, wọ́n sọ fún wa mọ́. Ara 760, àbéèrè nǹkan kan. Ńgbà táàbù rí lè po wá sí ₦1,000, 1,100, 1,200. Ah, bàbá mú gbé ta, ilé ti pọ̀ ju o, ilé ti lé ju o. Wọ́n á dá padà sí ₦800. Láti ₦800, tìdùnnú tìdùnnú lajà wa fi ń jẹ́ pé àwọn kan ń tà ní 790, àwọn kan ń tà ní 800, àwọn kan ń tà ní 810, àwọn kan ń tà ní 805. Ní ìsìn, ₦1,150, ₦1,050, 1,100, 1,200, iye tá à ń ra petrol nísìn nìyẹn. So wó yàtọ̀ láti less than ₦200 sí ₦1,200. Bí kò ṣe wá wọ́n o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo owó ọjà lọ sókè pátápátá, gbogbo nǹkan di dọ́bùdọ́bù. Kí Bọ́lá Ahmed Tinubu tó wọlé gẹ́gẹ́ bí ààrẹ, Toyota Camry sì wà ní less than ₦5 million.
Bọ́lá Tinubu dé, bí eré bí àwàdà, 5 million, 5.5, 6 million, 6.5 ní ìsìn, tí ó bá sì lé ní ₦10 million, because Camry 2016 tí wọ́n ń tà ní 7, 8 million nígbà yẹn náà ti ń tà ní 16 million nísìnyí, ₦17 million. Gbogbo nǹkan tá à ń rà pátápátá ló di times two. Kámẹ́rà ọ̀wọ́n, gbogbo nǹkan ọ̀wọ́n, everything lọ sókè, oúnjẹ lọ sókè. Anything tó bá rà lánàá, wọ́n ti surprise ẹ̀ fún yẹn o. Bí bẹ́ẹ̀ kọ́, wà á tẹ́ tàbí kó jẹ gbèsè. Dandan ni kó kọ́kọ́ pè wọ́n bí tó ti rà. Ẹ dákun o, ní tí mo rà lánàá, mo ní kí n béèrè o, ṣé price ẹ wà bẹ́ẹ̀? Wọ́n máa sọ frankly ni pé ó ti lé o. Ńgbà tá a ra nǹkan within one week interval, tí ₦35,000 ti gorí ẹ̀, tí ₦25,000 ti gorí ẹ̀, a máa wá béèrè lọ́wọ́ ara wa wípé ńbo láyé ń lọ? Ayé ọ̀dẹ̀ kúrò níbi tí ó tọ́ wà. Àwa là ń káàkiri. Every 4 4 years or maximum of 8 years ńlá exchange president. I exchange poverty o, I exchange goodness, I exchange rest, I exchange ìgbé ayé ìdẹ̀rùn. Ìṣẹ́ àtòṣì nìkan là ń pín láàrin ara wa. So ńgbà tí gbogbo nǹkan wá wọ́n tó bẹ́ẹ̀, ó wá jẹ́ ká àìrí jẹ àìrí mu kó dogun, àti jẹ àti mú dọ̀ràn. Èèlò ńlẹ̀ fi ń sebẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlú lẹ́ fi ń ronjẹ ní 2019, 2020? Owó tí a fi ń ronjẹ sílé is ₦5,000 tí gbogbo lè wọ́ jẹ. Tá a bá ronjẹ ₦10,000, wa mẹ́ta lápín. Ṣùgbọ́n lónìí, tá a bá fẹ́ ṣe bẹ̀ téèyàn mẹ́rin ó jẹ, a máa ná 7,000 plus, 8,000 plus, 9,000 plus. Ọbẹ̀ ọ̀hún ọ̀dẹ̀ lè tá a bá manage ẹ̀, kò lè gbà á jọjọ́ 2 péré lọ. Meanwhile, 10,000 làwọn àrùn oúnjẹ tá a mẹ́ta ń pín tẹ́lẹ̀, because nígbà tí mò ń sọ yìí, ₦120 ni wọ́n ń ta bọ́ gàrí kan, ₦120. Ah, ₦12, ₦12 jàre, 120 bó no, 120, 129, 129, ₦40, ẹ̀ẹ́, ₦40. Ń gbọ́ ya ó di ₦60. Yá, tòótọ́ ni ₦40. Ìgbà tó di ₦100, á pariwo yá, gàrí wọ́n, gàrí di ₦100. Ìgbà tó di 120, á lament gan nígbà yẹn. Nígbà tó ń tà ní ₦40, ₦60, tá a bá ra bọ́ 10, ₦600 nù. Tá a bá ra bọ́ 10, ₦600 nìyẹn. Àlùbọ́sà bá ṣe kó lélẹ́yìí, ata bá ṣe kó lélẹ́yìí, á rè pónú ẹ̀. Èló ni wọ́n ń tepo ńgbà yẹn? 5 litre epo ní ìsìn, wọ́n ń tà 7,000, 7,500. You now ask yourself pé bó la ń lọ gangan? Ata ti di ntí wọ́n ń lé ní ₦500. Ata wàsó tó yẹ pé ata wàsó gan yóò tó pọ̀ nígbà yẹn. So gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí Bọ́lá Ahmed Tinubu dé lélẹ́yìí, gbogbo àwọn nǹkan tó jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa wípé ṣé Bọ́lá Tinubu kójú òṣùwọ̀n sá? Ṣé yóò rẹ̀ wá lẹ́kún ní bí orúkọ ìyàwó ẹ̀, àbí yóò tún pa wá ní gbèsè? Ṣé lè ready láti múnira wa dínkù, àbó ready àbó wá láti wá fi kúnira wa? Ó lè má ní lọ́kàn, ó lè jẹ́ indirectly ní kíní on boomerang. Ó lè fọkàn sí pé òun máa rí ṣe, ṣùgbọ́n kó lágbára jùlọ kó má lè rí ṣe, because man yìí dákẹ́ mọ́lé, á dẹ̀ fọkàn sí pé wà approachable, yóò address problem wa, and you want us to keep quiet. So lára ìnira tí Bọ́lá Ahmed Tinubu mú wá ó ní devaluation of currency, because Owó tá a fi ń rajà wọlé látòkè òkun, foreign currency ni, especially dollar. Náírà ti wá bàjẹ́ to the extent pé ₦1, $1 to naira lónìí, ó ń lọ síbi 1,600, 1,650, 1,700. Bó ṣe ń fluctuate láàrin ara wọn nìyẹn. Now, gbogbo àwọn mọ́tò tá à ń sọ pé wọ́n yìí, torí dọ́là pẹ̀lú. Now, ńgbà tí dọ́là pẹ̀lú, owó tí wọ́n fi ń clear mọ́tò, owó tí wọ́n fi ń send mọ́tò láti abroad nísìn, ó ti wọ́n ju ti tẹ́lẹ̀ lọ. Owó tẹ́ fi máa ṣe duty, ó ti wọ́n ju ti tẹ́lẹ̀ lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá fẹ́ ṣe duty àwọn mọ́tò bíi Camry, bíi Toyota Camry nígbà yẹn, ₦450, ₦450,000, 350, ó sì ń ṣe. Bóyá 2020 or so ni mo clear mọ́tò kan gbà yẹn, Honda CRV, mo clear ẹ̀ ní ₦950,000, 950. Ní ìsìn, wọ́n ṣe duty mọ́tò ní 3 million, 3.5 million. Ó depend lórí bí mọ́tò yẹn bá yí ayé yí àti mọ́tò yẹn dé. So lóòótọ́ làwọn custom máa sọ pé ẹ iye tí àwọn generate fún government, that means ara àwa mẹ̀kúnnù ìlú náà ni wọ́n ti ń gba gbogbo ẹ̀. Àwa náà ni wọ́n ń fún sóró àti gbẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ṣùgbọ́n wọ́n tún wá ń fún omi ara wa ìwọ̀nba tó kù tó yẹ ká máa fi rìn, ká máa fi mí, wọ́n tún fẹ́ fún gbẹ ní gbogbo ọ̀nà. Ọ̀nà wo ni gọ́ọ̀mẹ̀ntì ò ti fún omi ara wa? They gave us peanut gẹ́gẹ́ bí salary, ₦70,000. Is that salary? Wọ́n ń ta báàgì rice ní ₦100,000 nísìnyí. Ẹni tó bá less lè máa rí ìdàrà ní 98 lọ́dọ̀ wọn, ₦98,000. Ẹ wá sọ fún mi, ẹni tó ń gba ₦70,000, ǹjọ́ lè ra báàgì rice kan? Só tó bẹ́ẹ̀ láti ra làjì? Àwọn oúnjẹ míì tí ó jẹ ńkọ́? Ìyàwó àtọmọ ńkọ́? Èlò ni wọ́n fi repo? Èlò náà fi rọṣẹ ìfọṣọ? Bí wọn ò bá tì nílé, èlò náà san fún wọlé? Peanut. Lára owó ná ìjọba ẹ̀sítọ́ ti wá, owó iléèwé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, owó tá a fi wọ mọ́tò lọ bí iṣẹ́ ó wà ń bẹ̀, owó tá a fi repo sínú mọ́tò, sínú ọ̀kadà ó wà ń bẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n fi ń náà ti ń fún wa lára. So ó jẹ́ kí ìgbé ayé lórílẹ̀‐èdè Nàìjíríà kó nira ju bó ṣe yẹ lọ. Àwọn onílé gbówó léwó lé wọn, àwọn onímọ́tò fowó kówó ọkọ̀ ń gbé epo bá ti wọ́n, ìwọ gan ò ní lè complain. Bọ́lọ́kadà bá fẹ́ gbé ọ láti bí síbẹ̀ yẹn, wá ní ₦500. Bọ́ọ̀ bá lè san, máa fẹsẹ̀ rìn lọ. Gbogbo nǹkan gbówó lérí kọjá bó ṣe yẹ. So lẹ́yìn ẹ̀, òun náà ni ìjọba tó ń sọ fún wa pé àwọn jẹ gbèsè. Ìjà sọ bọ́lọ̀ wọn bá wọn san o, because kò sígbà tí wọn ò kì í jẹ gbèsè. Iye báyìí la bá, iye báyìí la san bẹ́ẹ̀. Ẹni tí ń bọ̀ mọ̀ pé òun ọba gbèsè. Kò síjọba tó dé tí ọba gbèsè. Èèyàn tí máa wá san gbèsè ńlẹ̀ tó ti nífọ̀kànbalẹ̀. Gbogbo owó tá a la fi ń service gbèsè, because Tinubu ti service gbèsè, iye báyìí, iye báyìí lọ san kù. Sáwọn tí wọ́n jẹ́ ń gbèsè tí ń sun kúpa àwọn fẹ́ gbowó wọn ni, because ẹni tó fẹ́ san gbèsè, as far as I'm concerned, irú gbèsè bẹ́ẹ̀, ìlú yín ti gbọ́dọ̀ kí ni tán fowó ọ̀hún ṣe? Gbèsè tán jẹ, kí náà fowó ṣe? Well, kí n tó tẹ̀ síwájú, lára àwọn ẹ̀ṣẹ̀ Bọ́lá Ahmed Tinubu, àwọn ibi tá a ti wà disappointed nínú ètò ìṣèjọba rẹ̀, tá a fi nígbàgbọ́ nínú policy ẹ̀dá bí alára, because károdò ká sùn, kí ni kára lé ọmọ mu. Ẹ jẹ́ n padà wá kí wọ́n tẹ̀síwájú. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
NDT.
T Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé. Àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbọ̀gbẹ̀ kan ọ̀gbọ̀gbẹ̀ kan gbogbo wọn borí ìrókò wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ gbẹ́gbẹ́ pé làwọn ẹlẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó sọ̀rọ̀ kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́dún rẹ̀ bì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀-èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa dùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bona Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Shrub Spices lórí Facebook, @OEA_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbshrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan lóhùn, aláṣẹ OEA Herbs and Shrub Spices ló wípé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Àti tèmi àti tiẹ̀ ò ní ṣòro ṣe lágbára Ọlọ́run. OEA Herbs and Shrub Spices náà lọ sọ bẹ́ẹ̀ wípé níbi ìwúrí ọdún 2020, 2024 tó máa wáyé ní December, yóò wáyé fún dídí ọjọ́ 16 gbáko. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa rí dáhùn sí ìbéèrè àdúrà wọn, sí ìbéèrè ẹ̀bẹ̀ wọn nígbà náà. Gbogbo nǹkan ló kún fún ìbẹ́lọ́hùn, gbogbo nǹkan là á bẹ́ lọ́hùn lé lórí, torí pé ń tẹ̀dá nílò àánú Ọlọ́run ni. Bọ́lọ́run bá ṣe tán láti ṣàánú ẹ̀dá, yóò dàbí ẹni pé èèyàn máa ṣe. Bọ́lọ́run bá ti gbàdúrà mi, bùkátà mi á bíyá. Bọ́lọ́run bá ti gbàdúrà mi, bùkátà mi á bíyá. Bọ́lọ́run bá ti gbàdúrà ẹ̀dá, yóò dàbí ẹni pé èèyàn lèèyàn máa ṣe ni o. Tó bá di December, ẹ jẹ́ àjọ nípa àtìpín ń bẹ̀, ṣùgbọ́n kọ́ mọ̀dí wọ́ọ̀lù kọlù, kí wọ́n lè mọ èèyàn tí ń bọ̀, kí wọ́n lè láǹfààní àti pèsè àyè lẹ̀. Ẹ máa fọkọ̀ lẹ̀ báyìí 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 báyìí. Ẹ pé Oye Herbs and Raw Spices sórí nọ́mbà yìí: +2349159579685, +234 915 957 9685. Aláṣẹ àti olùdarí wọn ni ó máa bá yín sọ̀rọ̀. Having said that, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe nípa ìjọba Bọ́lá Ahmed Tinubu, lóòótọ́ gbogbo nǹkan kọ́ la fẹ́ fi dá Bọ́lá Tinubu lẹ́bi. Bọ́lá Tinubu kọ́ ni origin problem wa, nǹkan lè bẹ̀rẹ̀ ìṣòro wa. Bọ́lá Ahmed Tinubu kọ́ ni gbogbo ìṣòro wa. Díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, díẹ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀. Ṣùgbọ́n ìdí tó fi jẹ́ pò ńlá máa hold accountable ni pé ọmọ condition orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ bílù ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ wa orí wa tán. Kò sí excuse kankan tí anybody tó wà nípò ìjọba fẹ́ wá fún wa, because n tẹ́ sọ ni pé ẹ lè ṣe better àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àníyàn náà làwa náà gbọ́ la fi gbọ́ kíkú òjò tá a dá mínú agbada nù, àti fọkàn sí wípé Messiah ló dé yìí, ẹni tí ó tún gbé ayé wa tò ló dé yìí, ẹni tó mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ gangan ló dé yìí. Unfortunately, kò wá work bá a ṣe fọkàn sí. Èmi personally, àwọn ibi tí mo ti wà disappointed, ìjọ́ tí mo kọ́kọ́ wà disappointed ni pé àwọn lawmakers wọ́n ra mọ́tò ₦160 million. Ìgbàgbọ́ mi ni pé as president of a nation, kí wọ́n tó lè rarú ẹ̀, ààrẹ gbọ́dọ̀ buwọ́ lù ú. Sọ yẹ káàrẹ ó buwọ́ lùrú ẹ̀. Ìdí ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní, tí mi ò ti bẹ̀rẹ̀ sí ní nígbàgbọ́ nínú ìjọba Bọ́lá Ahmed Tinubu mọ́ títí dò nínú, because irú owó tí wọ́n lọ run lórí mọ́tò lásán, ó ní tí wọ́n lè fi ṣe láàrin ìlú tá a máa rí pàtẹ. Ìyẹn àwa mẹ̀kúnnù ìlú tá a gbé ní Àsokòrò, tá a gbé ní Àyà, tá a gbé ní inú Àbújá, tá a gbé l'Àbújá, tá a gbé ní Lẹ́kí. Ó yẹ ká jàǹfààní ìjọba because àwa la ń dìbò. So having said that, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ìjọba Bọ́lá Ahmed Tinubu ló fi ṣẹ̀ wá. Ṣùgbọ́n kí n tó tẹ̀ wájú, bí n bá tí ì sọ̀rọ̀ jù tàbí tí n tí mo sọ bá bí nínú tẹ́yì sọ̀rọ̀ Bọ́lá Tinubu, tẹ́yì sọ̀tà mẹ̀kúnnù, mo ní kí n rán létí ti Project FM radio mi. Ṣé ẹ mọ̀ pé jó tó bá ká ní lára làádì kúkú jó, n tó dunni tí ń dunni ní pọ̀ lọ́la ẹni. Olórí ẹrú kú, aṣọ rẹ̀ jẹ́ kan ṣoṣo. N tí ń dèmí ń tèmi nù. Mo ní àlá, ó wù mí àkọ́kọ́ láti gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo nígbàgbọ́ pé mo ní experience tó pọ̀ ní broadcasting. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ó máa jẹ́ avenue fọ́pọ̀lọpọ̀ èèyàn láti exhibit talent wọn, because n tí mo rí ní broadcasting industry òun náà ni pé corruption bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà ń fi ọ̀rẹ́ sọ̀rẹ́, colleague ni wọ́n fi, àbí caucus ni wọ́n fi ń ṣe. Tẹ́ bá wo oríṣiríṣi radio station, ẹ rí i pé àwọn tó ní talent kọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Majority èèyàn ló ní talent ń bẹ́ ń gbòòrò. Wọ́n rí wọn o, wọ́n mú application lọ sọ́dọ̀ wọn o, wọ́n mú demo lọ sọ́dọ̀ wọn, ṣùgbọ́n wọn nígbà wọn torí pé wọn ò sí ń caucus wọn. Ni mo fi ń sọ pé kò síbi tí ò sí corruption. And tèmi bá ní radio station ń tèmi, àwọn talent ni mo fẹ́ gbà. Yà kó tó lè ṣètò lọ́dọ̀ mi, o gbọ́dọ̀ jẹ́ ń tọ́ lẹ́bùn, n gbọ́dọ̀ rí traces ẹ̀ lára ẹ̀ pọ̀ lẹ́bùn láti sọ̀rọ̀ lórí rédíò. So ìyàtọ̀ tọ̀dọ̀ mi nìyẹn. And ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa jẹ́ avenue fọ́pọ̀lọpọ̀ èèyàn láti exhibit talent wọn and láti ṣiṣẹ́ òòjọ́ wọn. Tẹ́ bá ràn mí lọ́wọ́, ìgbà èèyàn lè ràn lọ́wọ́. So oore tá a ṣe fájá lórí tẹ́ bá ṣe fún mi, oore tá a ṣe fájá kọ́ lórí tẹ́ bá ṣe fún mi, torí oore tá a bá ṣe fájá a máa gbé, èyí tá a bá ṣe fágbọ̀n a máa jò dànù. Ṣùgbọ́n oore tá a bá ṣe fún adìẹ kì í gbé. Bọ́dún bá dún, a máa kán mi tóró sí ni lẹ́nu, yóò sì kán mi tóró ọmọ ẹni lẹ́nu. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo sọ pé mo nílò èèyàn 500 tí yóò fún mi ní ₦100,000 lójú bẹ́ẹ̀ lọ. Bó bá ju ₦100,000 lọ, yóò fi jẹ́ kó tètè ràn mí lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ bá jẹ́ kan nu wọn tọ́lọ̀ rán sí mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp láti gbà ká nọ́mbà tẹ́ máa bá mi drop ẹ̀ sí: +234 904 851 9362, +234 904 851 936. Bó bá já ká nọ́mbà mi gangan lẹ fẹ́, Polaris Bank ni, Polaris Bank ni, 4091899393, 4091899393. Orúkọ tó wà ń bẹ̀, Awikonko TV and Advertising Company Limited, Awikonko TV and Advertising Company Limited. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì láti bá mi sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362. Mo láǹfààní àti sọ fún yín pé ẹ kú ojú lọ́nà ètò ńlá kan tí ń bọ̀ láìpẹ́. Ètò yìí, ó jẹ́ ètò tí mo ti ní àlá fún láti ọdún 2011. Ètò yìí, ó jẹ́ ètò tí mo ti ń sọ̀rọ̀ nípa rẹ̀ látọdún 2021. Mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, ètò yìí ó gbìnàyà láìpẹ́. Eré ìdárayá ni, ìdíje ni, ẹ mọ́ màmá já. Tó bá tásìkò, ẹ sápò etí gbọ́, ẹ kú ojú lọ́nà. God bless you all. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi. Ètò yìí náà dá lórí èdè, àṣà, òṣèlú, ọ̀rọ̀ tó ń lọ, eré ìdárayá, amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa gbádùn ẹ̀ gan níbi táwọn èèyàn ti máa láǹfààní láti máa jẹ̀bùn owó. 500 náírà ń bẹ́ńlẹ̀ fáwọn èèyàn láti jẹ̀bùn ẹ̀, ₦500,000 fáwọn èèyàn láti jẹ̀bùn ẹ̀. Tó bá dìgbà náà, ẹ rí, ẹ mọ́ màmá já. Àkàndá Ọ̀rọ̀ Awikonko mọ̀ ń dágbére tí kúkọ́ tàrùn kọ́ á tún láǹfààní àti pàdé. Ó dìgbà kan náà. God bless you.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.